Ló ti ké gbàjarè wípé ìṣe ni ọkọ òun tó ń bí ọmọ mẹ́rin fún, ìṣe ló mà lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ají ọmọ gbé tí wọ́n sì kó mẹ́ta nínú àwọn ọmọ òun. Ìlarábìnrin má bẹ̀rẹ̀ sí sunkún yọ̀bọ̀ tó ń kọ wípé kí gbogbo àwọn ìrù ẹkùn àti àwọn àjọ Àmọ̀tẹ́kùn kó má tètè bá òun wọnú igbó lọ, kó bá òun wá ọmọ òun síta o, àti ọkọ òun gangan tó ṣe lórí olè tó sì lọ kó àwọn ọmọ òun mẹ́ta pamọ́. Ọ̀rọ̀ yìí mà ti já gbangba tó sì ti di wàhálà lọ́bọ̀lọ́bọ̀. Ẹ má tètè súnmọ́ bí kẹ́ ẹ tó wá wọn fọ́nrán ìkẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ń bẹ̀.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ ti wá sórí ètò yìí bíi Last month ni?
Last month. Yeah, on the 15th.
Fine.
Last month.
Kí lorúkọ ọkọ yín?
Ismail Ọláwálé.
Ọláwálé.
Muideen Pópóọlá.
Yes, arábìnrin ti wá sórí ètò yìí bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn tí ó dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn ọmọ rẹ̀. Ọmọ mélòó ni ọmọ yín?
Àwọn ọmọ mẹ́rin lọ́lọ́run fún wa.
Àwọn mẹ́rin, ibo làwọn mẹ́rin wà?
Àwọn mẹ́ta wà lọ́dọ̀ daddy wọn. Last born ló wà lọ́wọ́ tèmi.
Èyí tí wọ́n bá wá sórí ètò yìí náà ni wípé àwọn ọmọ àwọn mẹ́ta inú mẹ́rin ó wà lọ́dọ̀ dádì wọn ní Àbújá.
Bẹ́ẹ̀ni.
Àwọn wà láǹfààní láti ẹ̀ ti bá wọn sọ̀rọ̀ látìgbà tí wọ́n ti jọ pínyà. Ó gbogbo gbìyànjú tiwa náà sì rèé, pàbó náà ní já sí. Àmọ́ lẹ́yìn ìgbà tó wá sórí ètò yìí, ọkọ wọn padà pè ó ní pẹ̀lú iṣẹ́ tí òun ṣe o, òun ò lè láǹfààní àti wá sí Ìbàdàn o, àmọ́ òun náà yóò connect wa papọ̀ tá bá ti wà ní orí ètò. A ti wá ń gbìyànjú láti pè wọ́n, a ti kọ́kọ́ pè wọ́n lára pé network yẹn ń ṣe ségesège. Àwa tún fẹ́ lo another means lájẹ́ pé kí wọ́n wọlé. Tí wọ́n bá wọlé, arábìnrin yìí wọ́n kàn brief wa lórí ọ̀rọ̀ ọ̀hún kó lè yí ẹ̀yin tí ẹ bá wa bọ̀ tẹ́lẹ̀ tí ọkọ̀ wọn tó fèsì.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ yìí?
No.
Mi ò kíní kíní yẹn bẹ̀rẹ̀ sí break again.
No. Ẹ̀yà, ṣé ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni, mò ń gbọ́ yín.
Mo fẹ́ jẹ́ kí arábìnrin yìí sọ̀rọ̀ náà, ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, mo kàn fẹ́ mọ bó o ní arábìnrin tó jókòó yìí tẹ́ ń wò yìí, bó o ló ṣe jẹ́ sí yín.
Ah.
Ẹ gbọ́.
Wàláhì, òdodo ni pé mò ń gbọ́ yín, but bí kí ẹ sọ̀rọ̀ kó má jálẹ̀ tó mi ní mọ ibi tí ọ̀rọ̀ yẹn tó ń sọ. Ni mo fi ń èsì tí mo fi ní kẹjọ ẹ pè mí lórí WhatsApp.
A ti try nọ́mbà yín WhatsApp náà, a ti try ẹ try ẹ try.
Bóyá torí pé mò ń wò yín direct ní on the same phone ló fà á. So ẹ jọ̀ọ́, ẹ bá mi bọ́ sí WhatsApp padà, ẹ jọ̀ọ́.
Ok.
Ẹ jọ̀ọ́.
A máa try ẹ báyìí. Hello sir. Hello.
Hello sir.
Ẹ̀hẹ́n, ṣé ń gbọ́ wa báyìí? Ah, ogun màláyé o. Mr. Ismail.
Now.
Ṣé ń gbọ́ wa báyìí?
About very clearly now.
Ok, mo ní arábìnrin tó jókòó yìí, bó o ní wọ́n ṣe jẹ́ sí yín?
Well, alhamdulilah, ìyàwó tí mo fẹ́ ní ìṣúlọ́kà ni.
Ok, ẹ ṣeun. Ẹ wá farabalẹ̀ láàrin bí ìṣẹ́jú 5.
Òun òun ìyàwó ìyá.
Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Ìyá àwọn ọmọ yín.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ wá farabalẹ̀, ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ. Ẹ ti gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń gbọ́ wa tàbá àwọn tó ṣẹ̀ṣẹ̀ wọlé, arákùnrin tí ẹ̀ ń gbóhùn wọn yìí, Mr. Ismail Ọláwálé lórúkọ wọn, ìlú Àbújá ni wọ́n ń gbé. Arábìnrin tó jókòó yìí, wọ́n sọ wípé ìyàwó àwọn tí àwọn fẹ́ níṣu lọ́kà ni ìyàwó ìyá àwọn ọmọ àwọn, àmọ́ ọ̀fọ̀ ti tọ́ gbẹ̀gìrì, oníkálukú ti kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ. Obìnrin ti wá sórí ètò yìí bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn tí àwọn náà sì wá pè wá pé àwọn ò lè láǹfààní àti wá síbàdàn ni o, ṣùgbọ́n àwọn náà fẹ́ pè sórí ètò láfi ní kóbìnrin náà wá. Níta fẹ́ ṣe ni pé àwọn ti mọ tóbìnrin yìí sọ, obìnrin náà wọ́n á kàn tún sọ, wọ́n á recap, wọ́n á summarize ọ̀rọ̀ wọn Láàrin bí ìṣẹ́jú 5, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa bá wa ká lọ. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma, orúkọ yín?
Orúkọ mi ni Rabiat Ọláyínká Hasan.
Ọmọ bíbí ìlú bo ní?
Ọmọ bíbí ìlú Èkó ni mí, ọmọ Ẹ̀pẹ́.
Ẹ̀mọ Ẹ̀pẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin Mr Ismail tó fi di pé ó padà dé orí afẹ́fẹ́ láàrin ìṣẹ́jú péréte?
Ok, ẹ ṣé gan sà. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé couples ni wá tẹ́lẹ̀, àti fẹ́ra rí, so kò dẹ̀ wọ̀ mọ́, olúkálùkù ti lọ nílọ títí ẹ̀. So but láti ìgbà yẹn tọ́rọ̀ yẹn ti wá ṣẹlẹ̀, which is 2022 ló ti ṣẹlẹ̀. So mi ò ní access sí àwọn ọmọ ti tèmi tó wà lọ́wọ́ wọn, which is àwọn ọmọ mẹ́rin lọ́lọ́run fún wa. Ọmọ mẹ́ta wà ní àkàtà títí wọn, ẹyọ kan wà ní ọ̀dọ̀ ti tèmi. So ẹyọ kan yẹn gan, through neighbor, through àwọn ará àdúgbò tó ń dá sí ni mo fi rí yẹn mú lọ, because ọmọ bíi ọdún 2 going to 3 years ló wà. So but láti ìgbà yẹn ṣá, mi ò ní access sí àwọn ilé tó wà lọ́wọ́ tọ̀dọ̀ wọn. Mi ò lè pè, mi ò rí wọn sójú, mi ò lè bá wọn sọ̀rọ̀. So àtìgbà yẹn náà ni mo ti ń gbégbèsè yẹn síwájú kí n tó débì. Mo ti kọ́kọ́ pe family meeting, àwọn tó súnmọ́ wọn, family friends, everybody kan lè bá mi see to it, but kò yield any positivity. From there mo lọ sí women's right. Ó dé women's right, ó wà ní court for like 2 years. Ó get to a point, judge ní ká lọ reach out to terms of settlement, but wọn cooperate. So ìyẹn ló wá gbé mi wá sí ibi bí gangan ni pé mo fẹ́ access sí àwọn ọmọ yẹn, not just access now, mo fẹ́ custody àwọn ọmọ yẹn lọ́dọ̀ ti tèmi. Ẹ ṣé gan sà.
Yes, ṣé ẹ ti gbọ́ gbogbo ohun tí wọ́n sọ dáadáa?
Mo gbọ́ dáadáa kẹ́lẹ́.
Ẹ̀yà, wọ́n fẹ́ gbọ́ side tí ìdí wọ́n láwọn ti gbìyànjú láti jẹ́ kí ṣé ẹ jẹ́ wọ́n jẹ́ kí ẹ̀rọ àwọn ọmọ yẹn náà bá sọ̀rọ̀ ni.
Mi ò rí wọn bá sọ̀rọ̀ lórí fóònù. Wọ́n block mi ní everywhere. Tí mo bá ṣe ń lo new number, tó bá ti mọ̀ pé mi ni, wọ́n máa block number yẹn. So àwọn excuse tó dẹ̀ ń give fún àwọn tó ń come into the matter òun ni pé, ah, àwọn ọmọ yẹn wọn kì í charge landline, wọn ò mọ̀ ń lò, àwọn pack ẹ̀ kúrò nílẹ̀, ó kú. So ó ní mo fi wò pé okay, tí mo bá tiẹ̀ ní pé okay, access yẹn náà ni pé kí n kàn máa kò ní work náà, because this same story náà ló ṣe máa come up. So now I just want the custody of those kids. Tó bá wà ní holiday, gbogbo yẹn ni a ti sọ ní court tẹ́lẹ̀, but wọn agree sí pé tó bá ti wà ní holiday, ẹjọ́ kan, ok, àwọn mẹ́ta tó wà lọ́dọ̀ yín kán wà ń bẹ̀, fine, you don't want to release them, but tó bá ti wà ní holiday, let them come to me, kí wọ́n fara mọ́ mi gẹ́gẹ́ bí ìyá wọn, kí wọ́n fara mọ́ àbúrò wọn náà. Tí holiday bá ti tó bá ti parí holiday, they go back to they return back to your place. But irọ́ ni. Ìyẹn tó wà lọ́wọ́ mi gan for the past 4 years now, going to 5 years, ọmọ yẹn ò tí ì bẹ̀rẹ̀ school nígbà tó fi wà lọ́dọ̀ wọn. Èmi ní tí mo school, schooling, feeding, everything, shelter, clothes, kò gbé ìgbìyànjú kankan báyìí lórí ọmọ yìí tó wà lọ́wọ́ mi gan nìyẹn. Ṣé yìí tó wá dùn mí bẹ́ẹ̀ hẹ́n tí mo rántí báyìí, tó wá dùn mí bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ tó wà ní ọ̀dọ̀ títí wọn, wọn ò lọ sí school láti gba COVID. Ọmọ aráyé, ẹjọ́ ẹ gbà mí o. This is a man that is educated, wọn ò dẹ̀ fi àwọn ọmọ sí school. So lára àwọn evidence mo mú yípa àwọn ọmọ ò lọ sí school, gbà tí mo gather àwọn family, mọ̀ pé ẹjọ́ yẹn pọ̀ jù, bí báwọn èèyàn ṣe ń disturb wọn, ó ti pọ̀ jù. So wọ́n padà fi first born wá sí school. School yẹn, ìgbà tó yí pé mo tún ní access sí school yẹn, wọ́n withdraw ọmọ yẹn kúrò ní school. Gbogbo evidence yẹn, bí mo ṣe get ẹ̀, because mo kàn rántí pé ìgbà tí mo luckily get bá first born mi sọ̀rọ̀, ó dárúkọ school yẹn. Mo kàn rántí àdáhìí ẹ̀, mo dẹ̀ go online, mo search for school yẹn. Alhamdulillahi, Ọlọ́run wá bá mi ṣe, school yẹn nìkan ló wà ní Abuja tó ń jẹ́ orúkọ yẹn. Bí mo ṣe rí nọ́mbà orí online wọn, lórí page online yẹn náà, mo ti get contact school yẹn, the proprietor. Mo chat ẹ, mo reach her out. I have all those chats here on my phone. Ìgbà tó ti rí pé okay, àwọn ọmọ wọn ti rí pé mo ní access sí ọmọ, because mo mention the last time náà pé the school have to let him know pé somebody claim to be the mother of that child. Mo dẹ̀ ní kí ló tí school náà ṣe sọ, wọ́n ní for security purpose, àwọn gbọ́dọ̀ jẹ́ kí bàbá ọmọ mọ̀ pé èèyàn kan claim to be the mother.
N dẹ̀ sọ fáwọn pé tẹ́ bá ṣe báyìí, ẹni yìí tó bá mọ̀, ó máa, because gbogbo effort ló ti try pé mi ò ní access sáwọn ọmọ yẹn sẹ́. Gbà tó náà máa ní pé mi ò ń ṣe òpùrọ́, tí wọ́n padà mọ̀ pé mo ní access sáwọn ọmọ yẹn, bó ṣe tún withdraw yẹn kúrò ní school nìyẹn. Àti gbà yẹn, gbogbo story tí mò ń gbọ́ ni pé àwọn ọmọ yìí, ìgbà táwọn tó kù bá wà ní school o, ilé ni wọ́n ti máa ń rí àwọn ọmọ o.
Ẹ ṣeun. Yeah. Mr. Ismail.
Ẹ ra sà.
Ẹ ra sà, you have the floor.
Yes, sir. Mi mọ bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀, torí ẹni tí ó gbé ọ̀rọ̀ wá, ó ti mọ bó ṣe máa tú ọ̀rọ̀ ẹ̀ tí mo go, and then I just want you to understand that obìnrin tó ń sọ̀rọ̀ yìí, ó fẹ́ manipulate ni. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ pọ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni bó ṣe ń lo ẹ ẹ fún mi yìí, ó yà mí lẹ́nu. Kò ṣẹlẹ̀ rí, àfi kó là á mọ́ mi, àfi kó disrespect mi, whether physically, even on the phone, tí n bá ní láti bá sọ̀rọ̀ àbí bá ọmọ mi sọ̀rọ̀, tàbí kó ní ọ̀gá adé get out here, àwọn oríṣiríṣi ọ̀rọ̀ insult ló máa ń sọ fún mi. Kódà kò prompt mi láti bá sọ̀rọ̀. Ètò wa jẹ́ kókó ọ̀rọ̀ tí ẹbí mi, ọ̀rọ̀ pọ̀ tí n bá fẹ́ sọ pé ìdí rèé tó a fi pínyà, àmọ́ mo fẹ́ sọ fún yín pé tó fi kúrò lọ́dọ̀ mi, mi ò fún ní permission láti lọ. Tó fi mú ọmọ mi dání, mi ò fún ní permission láti mú ọmọ mi dání, débi pé mọ́mì ẹ̀ ló sọ fún wípé kí mọ́mì ẹ̀ pé kí kémi ẹ̀ pé kémi lọ gbé ọmọ wá. Wọ́n dìídì pé mọ́mì tèmi ni pé kí wọ́n bá mi sọ̀rọ̀ níbi tí èmi ti ní kémi lọ gbé ọmọ wá fún, otherwise tóun bá wá sí Àbújá, ẹni tí ò wá sí Àbújá rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìpè tóun bá wá sí Àbújá, wọn á ba nǹkan jẹ́, ọmọ àti nǹkan. Mọ́mì mi dẹ̀ bá mi sọ̀rọ̀, àwọn kan náà pé àwọn yẹn bá mi sọ̀rọ̀, àwọn òfẹ́ nǹkan wọn níbàjẹ́, nǹkan wọn ní dàrú, kí n jọ ìdí bá gbọ́ ọmọ sí i. Torí pé mo ti gbọ́ létí ní orí fóònù náà tẹ́lẹ̀ pé ìyá ẹ̀ ń sọ fún un pé kó lọ gbé, kó lọ bá ń bọ̀, kó gbé ọmọ last born ẹ̀ dání. Ó wá dijọ́ tó fẹ́ lọ yẹn náà, ó wá ń sọ fún mi pé ẹ̀ àjẹsàrè tọ́njọ́ náà ni tó bá sọ fún mi pé throughout Ramadan, 1st of Ramadan till 21st of Ramadan tó fi kúrò ní kíni, kò dáná rí. Yálà oúnjẹ sàárì ní àwọn oúnjẹ kíni, èmi máa dáná fún un tí gbogbo wa máa jẹ, àti pé mọ́mì mi wà lọ́dọ̀ wa ń gbà náà. Débi pé á jẹ sàárì, ó dẹ̀ bá ti kú, ó dẹ̀ bá ti jẹ sàárì tó bá, ó máa kúrò nínú ilé, ó lọ, ó ti di nírọ̀lẹ́ bí ìṣinú bá tó máa ibi tó gbogbo ibi tó lọ ń gbà náà mi mọ̀ tó. Àmọ́ nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ọjọ́ tó máa gbé ẹrù ẹ̀ ló wá ní ó jẹ sàárì tán, ló wá ń sọ pé for your information, òun lọ sí Èkó ní ọjọ́ yẹn, àwọn dẹ̀ máa gbé ọmọ wa dání, èyí tó jẹ́ last born wa. Ìyẹn ló fi jẹ́ kí n dọ́gbọ́n pé kí n gbọ́mọ mi jáde. Wọ́n lè lọ tó bá ní pẹ́ lọ, but tó bá sí, tó bá fẹ́ lọ, àwọn ò ní gbọ́ ọmọ mi dání. But fún pé mọ́mì ẹ̀ pé mọ́mì mi tó jáwọ́ ní fún mọ́mì mi, tó bá mọ́mì mi sọ̀rọ̀, èyí gbogbo mi ò gbẹ́ mi láyà. Àmọ́ nígbà tí mọ́mì mi bá mi sọ̀rọ̀, tóun yẹn náà sì dá sí pé ah, ṣèbí kí n gbọ́mọ fún mi. Èmi ò mọ̀ pé lílọ tó ń lọ, àṣẹ lílọ arrange ni tó ti ṣe arrangement fún ibi tó máa dé tó fẹ́ dà òun tó òun nìyẹn, Ọlọ́run nìyẹn. Tí n bá wá sọ fún yín pé mi ò tí ì mọ̀ ní issue until ìgbà tí ó dé court.
Ti fi bí ọdún wọ́n ti hello.
Hello, àwa pẹ̀lú yín, àwa pẹ̀lú yín.
Okay, wọ́n ti fi bí ọdún kan, gẹ́gẹ́ bóun ṣe sọ, ó ní 2 years, because nǹkan bíi 8 months lèmi fi báwọn ṣẹjọ́. Ọlọ́run ló ṣàánú mi, oore ọ̀fẹ́ Ọlọ́run lèmi rí gbà. Wọ́n ti ń ṣe ẹjọ́ yẹn lẹ́yìn tèmi ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ni. Yẹ tú lọ́ọ̀yà mi tó débẹ̀, ó lọ sí registry court yẹn ni wọ́n fi brief lọ́ọ̀yà mi pé nǹkan báyìí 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 ló ti lọ. Wọ́n ti wà ní court tipẹ́. Wípé ọjọ́ tí wọ́n fẹ́ gba court judgement ni adájọ́ wá béèrè lọ́wọ́ ẹni tí àwọn respondent kan gangan pàápàá láti jẹ́ tọ́wọ́n ti ń ṣẹjọ́ àwọn òun ni respondent ni wọ́n wá ní wọ́n pè, wọ́n sọ pé èmi alágídí lèmi, pé wọ́n ti sọ fún mi pé mi ò wá, mi ò dẹ̀ ní ìmọ̀ lórí ẹ̀ rárá. Adájọ́ ló wá béèrè lọ́wọ́ wọn pé kọ́ ṣòun ní evidence lórí pé wọ́n ti inform mi, wọ́n ti invite mi. Wọn lè rí bí àwọn adájọ́ ẹ̀, wọn bí nǹkan kan tender ni wọ́n fi wá wípé ok, wọ́n adjourn ní case. Ìgbà tó fi wọ́n adjourn ní case yẹn ni wọ́n fi wá send mi ní information lẹ́yìn tí mo wá rí sí ẹ̀ kí ni, ah, obìnrin, what is she up to? Kí ni nǹkan tí kí ló wà nílẹ̀ tó kí ló dé tó fi di gbọ́dọ̀ tún dé ẹjọ́ kóòtù tó fi ń dùn mí ṣá? Bí ó ṣe dé pé èmi náà rally round, mo lọ sí legal department lọ́dọ̀ wa lọ́fíìsì wa, mo fi lẹ́tà tí wọ́n fi hàn director pẹ̀lú báyìí, ah, this is serious o. I here or I sent a lawyer. Ṣé mo ní lọ́ọ̀yà kankan ní ibẹ̀ yẹn? Mo ní, ah, lẹ́kọ̀ọ́ mi ò mọ lọ́ọ̀yà kankan tí mo lè kó tiẹ̀ wá sí mi lọ́kàn pé mo tiẹ̀ bóyá mo tẹ̀.
Hello, sir.
Somebody ask. Yes, mo gbọ́ yín.
Mo rò pé bóyá bóyá kẹ́ ẹ kúrò níbi sport tẹwà yẹn, ó ń ṣe kọ̀rọ̀kọ̀kọ̀ díẹ̀, ẹ shift díẹ̀.
Ibi tí mo ń lọ Network ọ̀dọ̀ mi dáńbì kan.
Ah, ìgbà yìí náà dá.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ok, à ń gbọ́ yín. Hello.
So adájọ́, ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ibẹ̀ ni lọ́ọ̀yà mi, wọ́n ṣàbá mi pé lọ́ọ̀yà kan lẹ́kọ̀ọ́ tó wà ní under ministry wa kó lọ mójútó case yẹn. Tàdé ṣe ètò láàrin bí ọ̀rọ̀ yẹn ṣe máa bọ̀, gbogbo information tí wọ́n gbà lọ́wọ́ mi àti everything tí wọ́n fi ń ṣẹjọ́ yẹn lọ. Òun náà rí pé ó fẹ́ di àkóbá fóun ló wá fi di pé okay, towards the before the end of that case, because òun náà ló tún withdraw case yẹn fún ara ẹ̀ at the end of the day, ó mú ọkọ wá, ó mú ọkọ wá sí court.
Ọkọ mi.
Ó lélẹ̀ ní gbogbo, yes, ó ní gbogbo ìgbà yẹn èmi ò tí ì fún ní divorce letter o. So in fact, lọ́ọ̀yà mi ló confirm pé ọkọ ẹ̀ ni, kódà ọmọ ìlú báyìí báyìí báyìí, kódà ìlú kan náà làwọn ti jọ wá, àwọn ti jọ sọ̀rọ̀ lẹ́yìn tí gan ni ipe kódà kò jọ pé oníyàwó kan ẹni bí àwọn ṣé ń gbọ́ mi báyìí sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Lọ́ọ̀yà mi jẹ́ kí n mọ̀ pé kò jọ pé kò jẹ́ pé òun gan ni first wife àbí second, pé ó dà pé òun gan ló máa jẹ́ third wife ní ilé ọkọ wọn. Gbogbo yẹn kọ́ ló concern mi, àmọ́ ìtò concern mi ni pé ah.
Hello.
Ó lọ́lé ọkọ̀ láì gba ẹ̀dá, ó kúnnú lé mi náà ni, ó lọ sí kọ́ọ̀tù kan ló fẹ́ wọlé. Ṣé ẹ gbọ́ mi báyìí?
Ah, mi gbọ́n tẹ ẹ sọ pé ó lọ ilé ọkọ láì gba kíni. Ah, network ọ̀dọ̀ yín yẹn.
Láì gba ẹ̀dá, láì gba
Láì divorce yín.
Láṣẹ jẹ́ pé mo mọ tó tiẹ̀ ń lọ, mi ò mọ àti rárá, ó block complete. So.
Hello sir, hello sir.
Ìyá.
Hello.
Kódà, hello.
Yeah.
Wọ́n gbọ́ yín sir.
Torí àkókò, ẹ jẹ́ ká ṣe báyìí.
Torí Ìtorí ẹ̀ mo ti fẹ́ round up, mo ti fẹ́ round up matter mi.
Torí àkókò.
Ìyẹn ló fà á tó fi di pé lọ́ọ̀yà ẹ̀ gan bá ó sọ fún lọ́ọ̀yà tèmi wípé lady ìbáṣẹ́ jẹ́ fún un, wípé báwo ló ń ṣe fẹ́ defend ẹ̀. Meanwhile, lọ́ọ̀yà mi with evidence tó ń gan ní àti order tí wọ́n fún un láti ọ́fíìsì ni pé ó make sure pé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ gan kò safe because àwọn evidence ta ni. So orí lórí bẹ́ẹ̀ ló ṣe withdraw case yẹn pátápátá ló lóun pé wọ́n ní lọ́ọ̀yà mi ní kí n continue. Mo ní rárá, I'm not interested. Èmi ò fẹ́ gbogbo nǹkan tó bá máa fa orúkọ, tó bá máa fa pé ẹjọ́ lọ́jọ́ ọ̀la, mi ò fẹ́ traces ẹ̀sẹ̀. Kódà mo ṣe èmi gan mo ní àǹfààní àti ṣẹjọ́ kí n fún ní condition kóun náà wá sí Àbújá wá ṣẹjọ́, àmọ́ mi ò fẹ́ gbégbèsè rárá, ìyá àwọn ọmọ mi ni. Then lórí pé kò rí àwọn ọmọ ẹ̀ tó sọ̀rọ̀ lé lórí pé òun ò rí àwọn ọmọ òun, ìwọ ló kúrò l'Àbújá, ó fi wálẹ̀, ó fẹ́ mọ nǹkan tó ó mọ̀, ó fẹ́ mọ nǹkan tí tá a go through, ó fi wálẹ̀ láàrin bẹ́ẹ̀ pẹ̀lú pé mo persuade ẹ̀, mò ń bẹ̀ à ń pè ọ̀gá adé, get out, ọ̀dà akíní kan fún mi l'audience, kò tiẹ̀ kò jẹ́ kí n rí nǹkan kan láti kí n tẹ̀lé ọmọ mi bá sọ̀rọ̀. Gbogbo mo dẹ̀ tún pè directly àárín mi àti ẹnì òwò ní tèmi bá ní nǹkan bẹ́ẹ̀ ṣe kíní kan ọmọ mi ẹ̀ àti kíní kan lèmi, èmi àti ẹ̀ lákòókò, èmi àti ẹ̀ lákòókò, èmi àti ẹ̀ lákòókò, ibi tá a bá fọ̀rọ̀ wá sí bẹ́ẹ̀ ló ti máa rí. Ó ní kí mi get out, ó fún mi, ó insult me to heaven and earth. Tó mo ṣe àwọn ọ̀ràn, that is even before ó tó gbé ọ̀rọ̀ lọ sí court nìyẹn. Ó wá di ìyẹn ní last year May last year, ṣáájú kí ọjọ́ yẹn tó kúrò ní court, because August last year ló withdraw case yẹn. May last year, May 10 ló wá sàbújá. Ó gbé ohun àti ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n tó tẹ̀lé lọ́jọ́ tẹ̀léra wọn wá, wọ́n gbé mọ́tò wá, ìyẹn bíi Sienna. Wọ́n wá kó àwọn ẹrù ẹ̀ tó kù. Ọ̀rọ̀ yìí ó ń di kíní. Wọ́n tó kódà wọ́n tó mú police dání. Police ní pé wọ́n report sọ́dọ̀ wọn pé ó fẹ́ kó ẹrù ẹ̀, èmi ò sì ní jẹ́ kó kó ẹrù ẹ̀. Mo ní ẹrù ẹ̀ nínà, báwo mi ṣe ní jẹ́ kó rí ẹrù ẹ̀? Ó dẹ̀ kó ẹrù ẹ̀, kódà kò kọ́ mọ́, kódà kò kọ́ mọ́. Ó dẹ̀ kódà tó bá fẹ́ wá kó, tó bá sọ pé òun fẹ́ kó ọmọ gan náà nígbà náà, àbí tó ti yàn fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò níṣòro pẹ̀lú pé ó rí àwọn ọmọ àbí kókó. Ó dẹ̀ rí àwọn ọmọ yẹn níjọ́ yẹn, ó rí àwọn ọmọ yẹn níjọ́ yẹn. Kódà ó fún àwọn ọmọ yẹn ní ₦1,000, ìyẹn ní last year. Pé kò rí àwọn ọmọ pè, irọ́ ni. Ìwọ̀n ní àsìkò tí ó fi wálẹ̀, ó difficult fún mi náà láti reach out àwọn ọmọ mi kí n mọ àbẹ́ àwọn nínú ilé. Ó já sí pé ó jẹ́ kí n ra landline sílé tí màá máa kùn wọ́n ní òrèkóòrè tí bá wà ní ọ́fíìsì tàbí tí n bá sí nílé. Ibo kílẹ̀ ń ṣe lọ́wọ́? Ó yẹ lọ sùn, ó yẹ lọ ṣe báyìí, ó yẹ lọ ṣe báyìí. Mo a ní landline nínú ilé tí ó lè pèsè, òun náà dẹ̀ mọ̀. Kódà lẹ́yìn sálà, ó sì rí àwọn, ó sì bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, ó sì bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. Then lórí pé ó fẹ́ ní total custody of these children, kò sí problem, mo lè fún. Àmọ́ kankan ni mo fẹ́ kó mọ̀ pé mo mú ẹ̀gbọ́n wọn kúrò ní school tí ó wà. Ẹ gbogbo wa la testify pé Kíyàn mú ọmọ sí iléèwé tó ní kéwú Lárúbáwá àti ilé ẹ̀kọ́ ìgbàlódé. Gbogbo wa la mọ̀ pé kò ń ṣe nǹkan tó rọrùn ní owó sísan. Mo jẹ́ kí ó yé adẹ ẹni tó ní school yẹn, proprietor school. Ẹ má bínú.
Yes, sir.
Call kan ló fẹ́ wọ, call kan ló fẹ́ wọ.
À ń gbọ́ yín lọ.
Mo jẹ́ kó yé administrator school yẹn pé kò ní dáa kó jẹ́ pé ẹ̀gbọ́n wọn nìkan ló máa ní àǹfààní fún ẹ̀kọ́ tí wọ́n kọ́ lọ́dọ̀ wọn, torí pé wọ́n ń sọ Lárúbáwá bẹ̀ wọ́n, and there is a standard, I mean first class school ni. Ó wá jẹ́ ní mímọ̀ mi lónìí, mo dẹ̀ fẹ́ patronize it because of the standard of the school. Wọ́n dẹ̀ were affiliated with Indonesia schools and something like that. So mo wá jẹ́ kí ó mọ̀ pé ah, mo fẹ́ kí àwọn àbúrò ẹ̀ náà kó wọn náà patronize, kó wá sí school yìí, kó wọn náà kẹ́kọ̀ọ́ níbẹ̀. Àmọ́ owó yìí ó ti pọ̀ jù fún mi. Ẹni tó ní school ó ṣàbá mi gé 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 gé, ó wá jẹ́ kí n mọ̀ pé tí n bá fẹ́ kí àwọn ọmọdé wa, òun lè permit mi kí wọ́n máa wá ṣe dé, kó máa ṣe dé school. Ibẹ̀ yẹn kẹ́kẹ́ ó jìnnà sí ibi táwa wà. Tí wọ́n bá ń sọ pé Kàrìṣí lẹ́yìn Yànyà ní Àbújá ní àṣà àṣàtà, ibẹ̀ gangan ní school yẹn wà. Before Òróǹzò sí Kubwa táwa ń gbé, ó jìnnà. Option tí mo ní náà ni pé kí n lọ rent ilé sí àdúgbò. Èmi àtìyàwó mi tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́, mo fẹ́ lẹ́yìn 10 months sí 11 months tó tóun kúrò nílé.
10 months.
Kódà lẹ́ni tí mi ò mọ̀, kódà lẹ́ni lẹ́yìn tí mi ò lẹ́yìn tí mi ò ẹni tí mi ò mọ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan ni. Ọlọ́run jẹ́jẹ́ pé lẹ́yìn tá a fẹ́ra kílẹ̀ ríta.
Mo ń gbọ́ yín pé lẹ́yìn oṣù 10 tó kúrò nílé lẹ padà.
Lẹ́yìn oṣù 10 tó lé ni mo pàdé ìyàwó mi tá a fẹ́ra. Mi ò, kódà mi ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run ọba tó lẹ̀mí mi, mo fi ṣẹlẹ́rìí. Tó mo wá jẹ́ kí, nítorí pé the need arise because I could not leave those children. Èyí tó dàgbà jù náà ọmọ mi nígbà náà was 10 years, ó fẹ́ pé 10 years ni ló fi wọ́n lẹ̀. Èyí tó fẹ́ pé 8 years, ó fẹ́ kò pé 10 years nígbà tí ìyàwó mi gan dé gan ló tó wọ 10 years. Ìgbàláyè dẹ̀ wà fún wa gẹ́gẹ́ bí mùsùlùmí, a lè fẹ́ fẹ́yàwó méjì, mẹ́ta. Tóun bá pé bákan, kódà tó lóun fẹ́ mú lé sípò, kò sí nǹkan tó burú nígbà tí mi bá ti kọ́ lẹ̀. Àmọ́ ọjọ́ nǹkan tó bí pé kí n fún ní divorce letter, mo fún divorce letter tó lọ́ọ̀yà mi ni. Òun náà ni pé nígbà tí wọ́n sọ pé ó tún mọ́kọ wá sí wá identify ọkọ ẹ̀, bóyá ó rò pé nítorí pé mo sọ pé mo ń bọ̀ wá sí dénjọ́ yìí, lọ́ọ̀yà mi ní kí n ṣáà sì ní sùúrù. Ó rò pé òun fẹ́ fi pẹ́pẹ́ mi bọ̀. Ọlọ́run jù wọ́n lọ. Òun nìkan kọ́. Nǹkan tí mo wá fẹ́ fàyọ ni pé níbi sùkúl yẹn, agbára mi wá àti àwọn ilé tá à ń béèrè fún wọn àti ẹ̀rí lé rárá ni kò tẹ̀ ń ṣe pé kínní. Èyí tó tẹ̀ wá tó wá jẹ́ pé ilé tá wọ́n tún rí, ó tún jìnnà sí school yẹn díẹ̀, kò lè help me in the matter. Mo ti wò pé tí bá fẹ́, tí n bá mú un sí school bẹ̀ tóun lọ weekend, àá máa wálé. Kódà kò easy, kò rọrùn fún ìyàwó mi gan láti sacrifice pé yes, tóun wá dúró ti àwọn ọmọ yẹn níbẹ̀, but mo ṣáà persuade gbogbo àjọ agree nítorí kí àwọn ọmọ yẹn lè ní better school, better education. Then ìgbà tí mo rí tí gbogbo kíní yẹn wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ next session Next option ni pé I just have to withdraw ètò wà lọ́hùn gan, so that gbogbo wọn á jọ wà papọ̀ nílé, wọn á lè máa mójútó ẹ̀kọ́ wọn, pàápàá jùlọ níbi Quran. Ètò ìgbé àkọ́bí wa nínú àwọn ọmọ yìí, ìyẹn ó máa pé 14 years ní ọdún yìí, ó ti parí 16 juz nínú Quran. Gbogbo aládẹ mọ importance kíyàn mọ memorize Quran tí mo mójútó dára. Nínú àǹfààní tó ń bẹ nínú kíyàn memorize Quran nígbà tó bá memorize Quran, ó máa ní ìmọ̀. Gbogbo kí nìyẹn ni mo ṣiṣẹ́ lé lórí pé so that àwọn ọmọ ìyá lè jẹ́ yẹn lọ́jọ́ ọ̀la. Mo dẹ̀ mójútó wọn lórí ẹ̀kọ́. Gbogbo kínní ni mo wá ń bá wọn sọ. Tó bá pé o fẹ́ mọ̀ wọn ọmọdé yìí dání, nígbà tó ní wọ́n ní ká lọ sí out of court, ìgbà tó ń rí pé court ò bọ́ sí fún wọn mọ́ ni, kò ṣe pé bóyá nítorí pé wọ́n ní ká lọ lọ́ fi wá pé unanimous person kan, ó wá jẹ́ni tí ọ̀wọ́n mọ̀ tó ti mọ̀ dáadáa tẹ́lẹ̀ ló wá dá sí i, ló sọ pé bákan ni kíní kan náà, àṣé wọ́n ti jọ kún, wọ́n ti jọ pa. Ó dé ní okay, tó bá ṣe pé ó fẹ́ pọ́n ọmọdé yìí dání sọ́dọ̀, don't expect my total commitment with these children. Ìgbà tó tẹ̀ ti di pé ó ti lọ fẹ́kọ̀ mi and you insist, ìjà kọ́ ọmọdé yìí á ní dáadáa ṣe lọ́jọ́ ọ̀la, àárín nǹkan bára wa ṣe tí ò mọ̀ pé tí ò ní sí pé àjọ ń fẹ́ra wa. Tó bá lóun ò fẹ́ mi mọ́, kò fẹ́ mi mọ́ náà ìdènà yẹn lè mú ẹṣin lọ sídìí odò, but èèyàn lè fẹ́ ẹsẹ̀ ọ̀fẹ́ pọ̀sẹ̀ láti mú.
Ah, Mr. Ismail.
Yes sir.
Ẹ wo, ọkùnrin ní ẹ̀yin, ẹ mọ́ rojọ́, ẹ ti ro ẹjọ́ tó ti pọ̀ jù. Ẹ máa now, ìbéèrè tí mo fẹ́ béèrè, ẹ ti sọ dì í àtàwọn
Mo ti sọ tó jẹ́ kókó náà rọ̀.
Fine.
Mo ti sọ kókó náà rọ̀ àti ọ̀rọ̀ pọ̀ gan, àmọ́ ibi tó sọ̀rọ̀ sí ni mo ti sọ̀rọ̀. So mi ò mo rò pé mi ò tí ì sọ̀rọ̀ jù àti tó sọ níjọ́sí àti tó sọ sí kò tí ì tó ìtì mo ti sọ yìí.
Ẹ sọ̀rọ̀ jù.
So mo kàn rí ní ká kọ́ọ̀tì ọ̀rọ̀ yẹn short so that tó bá lóun fẹ́ kó ọmọ yẹn wọ́n ń ṣe dáadáa nínú kéwù àti ìwé wọn, kó wòye sí i.
Ó dà bẹ́ẹ̀.
Àmọ́ tó bá insist kó fẹ́ kó wọn náà ni, she's free. Let her just tell me the day she wants to come. Alhamdulillah, I'm comfortable.
Tí ó bá fẹ́ wá kó àwọn Mr. Ismail, Mr. Ismail, ṣé ń gbọ́ mi?
Mo gbọ́ yín sir.
Yes, ẹni Ẹni tó bá kó wòye sí i, torí pé àwọn ọmọ yẹn ń ṣe dáadáa nílé ìwé, àmọ́ tó bá wà wò pé òun fẹ́ wá kó àwọn ọmọ, ó free láti wá kó wọn, fine.
Mo gbọ́ yín sir.
Tí ó bá sọ pé òun fẹ́ wá kó wọn, tó bá wá kó wọn, táwọn ọmọ yẹn wà lọ́dọ̀ rẹ̀, tí ó dẹ̀ jẹ́ pé àtìwé àti kéwù yẹn náà kóun náà mójútó, ǹjẹ́ ṣe bẹ́ẹ̀ àwọn ọmọ yẹn ni ṣe é ṣe tán àti tẹ̀síwájú láti máa ṣe ìkúnwọ́ ìtọ́jú àwọn ọmọ yẹn lọ́dọ̀ rẹ̀, àbí tó bá ti wá kó wọn, òun ló wá kó wọn yẹn, ó kù sọ́dọ̀ rẹ̀?
Ẹ ṣe elétò àbí báwo la ṣe máa ń sọ?
Gbogbo ìtẹ́ bá ti pè Gbogbo ìtẹ́ bá ti pè é.
Ẹ ṣe púpọ̀ sà. Ṣe rí, àwọn ọmọ mi ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Mi dẹ̀ rí i pé kò pé bàbá mi ní fún wọn. Kódà mo ní ẹ̀tọ́ àti sọ pé rárá, nítorí pé pẹ̀lú pé ó ti fẹ́ ọkọ mi, mi ní wish kó jẹ́ pé ó máa gbà bẹ́ẹ̀ kọ́wọn ọmọ yẹn kán wà lọ́ndà another person.
Mò ń bọ̀, Mr. Ismail, mò ń bọ̀.
Torí pé ẹni tí.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Lọ gba káàdì ìdìbò rẹ.
À ń gbọ́ yín sà.
Nítorí pé mi ò ní fẹ́ kí ó jẹ́ pé ẹlòmíì, nítorí pé ẹni tí ò ní nǹkan, ẹni tí ò ní ni kò lè mọ iye ẹni òun nìyẹn. Nọ́mbà èyí tó jẹ́ kejì tó jẹ́ pé à ṣé kí n fún láàyè kó lè mójútó àwọn ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí
Ìyá
ìyá fáwọn ọmọ ẹ̀. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Àmọ́ lórí ẹ̀kọ́ ẹ̀sìn Islam tí mo mójútó lọ́dọ̀ tèmi, torí pé àwọn alárúbáwá ní fákìtù ṣe ìláyọ̀ tè, ẹni tí ó pàdánù nǹkan, tí ò ní nǹkan, kò lè fúnni ní nǹkan. Ẹni tí ò ní nǹkan kò lè fúnni ní nǹkan. So pẹ̀lú ṣe mọ̀ pé gbogbo ẹ̀ náà ó gbọ̀ngbọ̀ngbọ̀n.
Hello. Hello.
Hello sir.
Yẹ̀hẹ́, mo ń gbọ́ yín.
Ṣe rí i pé àwọn ọmọ mi wọ́n ń ṣe ilé epo, wọ́n ń ṣe ilé kéwú pẹ̀lú mi tí ò dẹ̀ fara ni mí rárá níbi tí tó owó àti ti security, wípé ọmọ jáde, èèyàn mọbi tó lọ àbí wọn tí ì dé ni, ọkàn balẹ̀. Then níbi tí pé ṣe mọ̀ pé ara bẹ́ẹ̀ tí ò bá ń ṣe pé wọ́n bá mi kọ́ ti ọ̀rọ̀, wọ́n fún mi ní waiver fún àwọn expenses kan ní school yẹn, kò ń ṣe nǹkan tèmi gan náà lè run easily pé kí àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta kún wa lọ́bẹ̀. Gbogbo ẹ̀ gbọgbọgbọ́n, civil servant ni mí. Ilé kéwú tí àbí standard kéwú tí mò ń fún ọmọ yìí, tó bá débò mi, tó bá fẹ́ gbarú ẹ̀kọ́ bẹ́ẹ̀, kò ń ṣọ̀rọ̀ ká má máa dárúkọ millions. Tó bá tẹ̀ wá pa pé tó yes, tó bá wá gba pé ká fún wọn ní ìyẹn ò dẹ̀ dí wọn lọ́wọ́ kó má lọ sí school, because àwọn ọmọ mi ń lọ sí school iléèwé tó government school gan ni wọ́n lọ, government secondary school Bíájí ní àdúgbò tàwa. Èyí tó jẹ́ first born wa ti wà ní SS1, èyí tó jẹ́ second born wa ó ti wà ní JSS 2, èyí tó jẹ́ third child wa òun wà ní JSS 1. So irọ́ ni kí wọ́n sọ pé àwọn ọmọ ò lọ léèwé. Báwo ni mo ṣe máa wà educated tí mo dẹ̀ máa mọ importance ẹ̀kọ́? Kódà nínú civil service tí mo wà, à ń kọ́ ẹ̀kọ́ sí náà, à ń kàwé. Àwọn ọmọ mi jáde lójoojúmọ́ lọ síléèwé.
Ẹ ṣeun.
Now kí wọ́n á sọ fún yín ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Mójútó kí wọ́n máa lọ sí iléèwé níbẹ̀ yẹn, wọ́n sì máa kí àti kéwù wọn àti gbogbo ẹ̀ kí màá máa fi owó bọ́ gbogbo tí wọ́n bá nǹkan tí ẹ̀ ń sọ̀rọ̀ lé lórí gangan. Ni mo ṣe ń sọ pé mo ti ṣàlàyé gbogbo tó bẹ́ẹ̀, mo ti ṣàlàyé ẹ̀ síwájú. Òun náà ni pé tó bá máa fi rí bẹ́ẹ̀, kò lè dàbí total commitment ò lè sí tó gbogbo ohun tó ń expect tó àbí tó rò pé bóyá kí kò lè dàbí.
Ẹ ok, mo ti get yín bẹ́ẹ̀ yẹn.
Bá tiẹ̀ ń fi nǹkan ránṣẹ́, kò lè dàbí.
Ẹ mo ti get yín bẹ́ẹ̀ yẹn. Ẹ má ti lọ o, ẹ máa gbọ́ wa. Ẹ ń ìyá yìí.
Yes sir. Ẹ kálẹ́ sir.
Yà, ẹ ṣáà máa gbọ́ mi. Ìyá yìí.
Yes sir.
Kí ló dé tẹ̀yin náà sáré lọ lọ́kọ?
Ẹ ṣé sir, mo like ìbéèrè yẹn. Ṣe rí, ẹ jọ̀ọ́, ẹ permit mi kí n debunk gbogbo àwọn nǹkan tó ń sọ yẹn. Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, yes.
Láàrin ìṣẹ́jú 2. Ọ̀yá.
Kò ní da kọ́kọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Mr Ismail, ṣe ń gbọ́?
Ok, màá bẹ̀rẹ̀ láti bí tó tán ti ní.
Ẹ má jẹ́ kọjọ́ pọ̀, àwọn kan tí wà ń ta o.
Ṣókì, màá bẹ̀rẹ̀ láti ibi tán ti ní òun ló kó kú òun lé fún ara rẹ̀, àbí òun ó da wọn mọ́lẹ̀, àbí kinní kan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí, ẹ bá mi bí, ẹ̀hẹ́n, ẹ bá mi bí ipe ta ló pe mọ́mísí mi o?
Ẹ ló ẹ mọ́ ni.
Ai, ó tún sọ, ẹ jẹ́ kí ó sọ pé ọ̀ṣàkà ni, ó jẹ́ kí n kú jẹ́wọ́ ọ̀ṣàkà. Ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí pé ta ló pe mọ́mísí mi. Yes, a ní misunderstanding. Mo sọ ní last time tí mo wá pé ọ̀rọ̀ machine tuntun, industrial machine tí wọ́n rà fún mi, òun ló fa inú bíbí, òun ló fa ìjà. Ah, báwo ló ṣe máa dé Èkó? Báwo ló máa, àwa wà ní Àbújá, báwo ló ṣe máa dé Àbújá? Ìyẹn ló fa pé Ẹ kí n kọ bí ara sí nǹkan mi, nǹkan kan wọ́n ti ra kíní fún mi láti November, wọn ò ní amówó wá. Àwọn èèyàn mi ló rà fún mi, mummy mi ló rà fún mi. Báwo ló ṣe máa dé Àbújá? Ìyẹn ló di ìjà pé òkè ẹ nǹkan bí ara sí nǹkan mi, nǹkan mọ̀tẹ́dún ti dàn ní èdè tí mo lò. Ìyẹn ló di ìgbájú ìgbárùn. Ìyẹn ò ṣẹ̀ṣẹ̀ beating. Is a woman abuser. Àwọn ọ̀rẹ́ ẹ̀ lè tẹ̀ àná má kú, àná àná jókòó lé mi kún dẹ́ pé oyún Ọlọ́run ló ní kó oyún jábọ́ lára mi. Àná tí ojú mi, àwọn ọ̀rẹ́ ẹ̀, his namesake, I'm sorry to mention his name here, Ismail Fata Brown is his name.
Ismail lèmi náà ń jẹ́.
This second person tó witness here, bọ̀dá Ibrahim.
Ah, ah.
Gbogbo wọn ń gbé ní Dutse Alhaji ló ń gbé ní Abuja. They can testify to this. Wọ́n ti wá báyìí tán ní nǹkan tí wọ́n kọ́ wa kú tọkọ yín ní school tẹ́ ẹ lọ, òun kọ́ lélẹ̀. Ẹ wá jẹ́ ń padà sáwọn ọ̀rọ̀ tán sọ. Ó ní pé mummy tèmi, ẹ ní pé ta ló pe mummy mi? Mummy títí ẹ̀ ló pe mummy mi ipe ọmọ àwọn ló rán àwọn sí mummy tèmi o, ipe kí n kúrò nínú ilé àwọn, òun fẹ́ kèmí yẹra fún òun torí òun ò mọ̀ kan tó lè ṣẹlẹ̀. Eré ni àbí àwàdà? Because daddy títí ẹ̀ wọ́n wà lẹ́yìn mi. Then suddenly ni baba change. Daddy was like, "Ah ah, ẹ̀mí ọkọ àti ìyàwó máa ní misunderstanding, àwọn àti mummy ẹ̀ gan máa ní misunderstanding, àwọn ò lé mummy ẹ̀ jáde ńlé. Báwo ni títí ẹ ṣe wá jẹ́?" Mo sọ pé ó ní kí bàbá má dá sọ̀rọ̀ ìgbéyàwó òun, bàbá ti ṣe títí wọn kọ́ fi ti tòun lẹ̀. Àwọn èèyàn mi ò sàn kankan, wọ́n sì wò pé ẹ máa yanjú ẹ, máa yanjú ẹ. Ìgbà tán rí kí n kú wọn lé, wọ́n tún pe àǹtí mi. I have a sister outside this country. Wọ́n tún rán last born wọn, which is Sekina. Wọ́n rán last born wọn sí ìyẹn because ìyẹn Sekina yẹn àti àǹtí tèmi, wọ́n jẹ́ ọ̀rẹ́ from secondary school friend. Wọ́n tún rán yẹn sí àǹtí mi pé àwọn tí mò ń pè ẹ lè pè wọ́n o. Wọ́n tún rán yẹn pé ah, ìyẹn náà tún pe àǹtí mi pé ah, àbúrò ẹ̀ ń kọ́ o, ó fẹ́ pa bọ̀dá àti tàwọn kó kán ní wọ́n ẹ̀ẹ̀kan, àwọn fẹ́ kó kúrò ńlé. Àǹtí mi dẹ̀ ní àwọn ń dá wọn lóhùn pé ẹ ìwọ náà wà nílé ọkọ ẹ̀, kò sẹ́ni tí ò ní misunderstanding. Ṣé tẹ́ bá ń jà, ṣé bí kó kúrò ńlé ni? Bí eré bí eré, oṣù kan, oṣù kejì, oṣù kẹta, ó wá di pé gbọ́n mi sí òtó. Tó bá sùn sórí bẹ́ẹ̀dì, tó bá jẹ́ pé òun ló kọ́kọ́ sùn tí mo lọ sùn, tó bá ti yí tó ti rí pè mí ni, ó máa dìde, á lọ sí sitting room. Tó bá jẹ́ pé òun ló kọ́kọ́ sùn tí mo sùn, tó bá jẹ́ pé mi náà ni mo kọ́kọ́ lọ sùn sórí bẹ́ẹ̀dì, tó bá wọlé, tó bá ti rí mi, ó lọ sí sitting room. Aṣáà ń ṣe bẹ́ẹ̀. Ibi tó wá di nítorí èmi ò mọ ọjọ́ ń rò fáwọn family mi, òun ló máa rojọ́ fáwọn tiẹ̀, òun náà ló máa tún rojọ́ fáwọn tèmi, táwọn tèmi fi mọ wá àwọn irú èèyàn tó jẹ́. Ìyẹn wá lọ bẹ́ẹ̀, ẹ kúrò lé ò kúrò lé. Ìgbà tó wá yá, bí mummy ẹ̀ tún ṣe pè ní àárọ̀ ọjọ́ Jímọ̀, ọ̀sán ọjọ́ Jímọ̀ ni mummy ẹ̀ tún pè pé ẹ wá pé ọmọ yín, àwọn ní wọ́n máa wálé ní o, torí nǹkan tó ń ṣe ń ṣẹlẹ̀, àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́, because nínú àwẹ̀ bá àná má kú. Ó wá dójú ẹ̀mí náà wá gbọ́n mo wá ní tó o bá tún nà mí again, màá rún ẹ sẹ́wọ̀n. Kò ń ṣe ta ẹ̀ mọ́ right mi. I will go to the police station and report you that this is who you are. Kó tó pa mí sílé, mi ò lè wá kú bí eku èmé o. Ìyẹn ni ìyá ní, hey, o fẹ́ rán mọ́ mi sẹ́wọ̀n, o fẹ́ ṣe kinní kan, o máa lọ ní lọ́rọ̀ kan. Ẹni kò fi ọjọ́ tó máa sùn tíyàn kankan ò ní tẹ̀lé wọnú sàárè, ipe òun kọ́ àbí mummy ẹ̀ kọ́ ló pe mummy tèmi ipe kí n jáde kúrò nínú ilé. Ẹ jẹ́ kí wọ́n fi ọjọ́ tí wọ́n máa wọnú sàárè tó yẹ pé ọjọ́ àlìkíámọ̀ kan fi búra ipe àbúrò ẹ̀ ò pe ẹ̀gbọ́n ti tèmi tí ò sí country pé kí n kúrò nínú ilé, ipò òun ò ṣe mọ́, òun ò dẹ̀ mọ́. Òun fún ara ẹ̀, ó tún wá pe bọ̀dá mi, because that time my daddy was late. Ó ṣẹ̀ṣẹ̀ fresh ni gbogbo wàhálà yẹn tún mo ń mọ̀ ní daddy mi lọ́wọ́, gbogbo wàhálà yẹn ti dé. Wọ́n tún wá pé òun fún ara ẹ̀, tún wá pé bọ́dà tó kù fún mi ní tó kù fún wa ní bàbá. Ó tún pé, wọ́n tún pé bọ́dà mi náà pé òun fẹ́ kí bọ́dà mi tún ní pé ojú mi ni bọ́dà mi ti ń receive call yẹn ni òun ti ń receive call yẹn, tó sì pé bọ́dà mi pé òun náà ti marry, àwọn náà dẹ̀ máa ní misunderstanding. Ṣé tẹ bá ń jà, ṣé bí kó wá kú wọn lé ni? Ó ṣáà ní kó kú wọn lé, òun ò mọ̀kọ́ tó lè ṣẹlẹ̀ tó bá kú wọn lé. Ọ̀rọ̀ yẹn ṣáà ń fẹjú lọ, ń fẹjú lọ. Gbogbo bí mummy tiẹ̀ ṣe ń pe mummy mi, mummy tèmi ò tiẹ̀ dá sí iná pé wọ́n máa yanjú ẹ̀. Bàbá ti ní pé káwọn máa worry, which is his own dad, pé wọ́n máa yanjú ẹ̀. Ìgbà tó yá fún ara ẹ̀, ìgbà tó wọ̀ yẹn pọ̀ tí mummy ẹ̀ ṣáà ń pe mummy tèmi, wọ́n ń pè wọ́n lé mummy mi wá pe òun fún ara ẹ̀ pé ń gbọ́, àwọn ń gbọ́ báyìí báyìí, àwọn ṣe bí ipá àwọn ò gbọ́ ni, pé pàtó bàbá ní pé àwọn ti bá yín parí ẹ̀, ipe ah, Mọ́mí ẹ ní kí ó kú wọn lé, ṣé lóòótọ́ ni àbí nǹkan ẹ̀mí làwọn gbọ́? Ó ní lóòótọ́ ni. Tí mo bá palẹ̀, tí mo bá parọ́, tí mo bá parọ́ jàre, tí mo bá parọ́, kọ́lọ́ ń dá sèrí àtòótọ́ fún mi.
Àǹtí. Àǹtí.
Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣeun.
Bí mo ṣe lọ, ẹ wá bá mi bí pẹ́ni tó ní mo mú mọ́tò wá, mo fi wá kó ẹrù. Ọjọ́ wo ó náà wọ́n ò tí fún mi ní kinní. Ẹjọ́ wọ́n ní Islam, tó bá ti fún obìnrin ní tọ́lák ní ẹ̀mẹ́ta, kí ló obìnrin yẹn ti ń dúró mú nínú ilé yẹn sà? Fáwọn tó kéwu, fáwọn tó kéwu, ẹjọ́, ẹjọ́, gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́ mi.
Tó ń gbọ́ yín.
Wọ́n ní pé tó bá ti Ó ti sọ ní ẹ̀mẹ́ta ní ọjọ́ kan, ní ẹ̀sìn lójú ẹsẹ̀ ló ti fún mi ní tọ́láàkì yẹn ní ẹ̀mẹ́ta.
Ó ti sọ lẹ́ẹ̀mélòó?
Ẹ̀yìn ìgbà yẹn ni mo tún dúró tán, tún wá rán mọ́mì wọn tó ń wá àbúrò ẹ̀.
Ẹ̀yìn ìgbà yẹn.
Èmi sì tún wà nulẹ̀ yẹn o.
ẹ wà ń bẹ̀, ẹ̀jẹ̀jọ́ ń wora yín ran.
Adẹ̀ ń wo àwọn, mo ní pé ó máa sùn báyìí, wọ́n sọ báyìí. Ṣẹlẹ̀ nìyí, Ọlọ́run má jẹ́ àṣìrìn bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wà níyàn báyìí, kẹ́ kọjá jẹ́jẹ́ yín lẹ̀ jókòó, kẹ́dẹ̀ kọjá báyìí, kí wọ́n dẹ̀ máa ṣe kí ló ń rùn bí òbúkọ báyìí. Ó máa ó frustrate life mi pé tó bá sú ẹ, wàá lọ. Bóyá wà yóò máa kọrin nínú ilé ni, ó máa ká curtain báyìí. Mo ní kó lọ, ṣé wọ́n bí sórin wọ́n bí sórin mẹ́ja ni, wọ́n ń sọ ẹran mọ́ kíkan kan pa ni, kíní kan kíní kan. I was still there in that house, not until tó wá sọ fún mọ́mì mi pé nǹkan tí mọ́mì òun sọ gangan lòun fẹ́. Ọ̀dọ̀ ẹ̀ ní òkè ìgbà tó wáyé, mọ́mì ẹ̀ ní ẹ kó bá tiẹ̀ wálé nínú àwẹ̀.
Àǹtí.
Ẹ má bínú sà, nǹkan tó sọ yẹn hà ó pọ̀.
Tẹ́ bá sọ gbogbo ẹ̀ tán náà, tẹ́ bá sọ gbogbo ẹ̀ tán, Mr. Ismail, wọ́n ti ntẹ́ ẹ bá wa wọ́n ti
No.
Òun gangan.
lé ọ̀rọ̀ yẹn fún yín. Gbogbo ìtẹ́ tí wọ́n ń sọ nísìnyí, ẹ fine, ẹ ti fẹ́ dìbọn kí gbogbo ohun tí wọ́n sọ ohun nípa yín irọ́ ni.
Irọ́ ni.
Accepted, àti gbọ́ now.
After 10 months lòun fẹ́ yàwó, ìyàwó tó fẹ́ immediately a month tí mo dé After 10 months.
Ẹ gbọ́ mo bí ń béèrè kan. Mo bí ń béèrè kan.
Ah, Ọlọ́run á fi bí ẹ.
Mo bí ń béèrè kan.
Ọlọ́run á fi
Ẹ jọ̀ọ́, ah, ẹjọ́ yìí náà pọ̀.
Yes, sir.
Wọ́n sọ pé ẹ ń respect àwọn kẹsẹ̀ wá fún wọn lẹ́nìí.
Ah, sí papọ̀ mọ́sọ̀ pẹ̀lú sí respect yẹn ń bẹ̀.
Ẹ Ah,
Mi ò gbọ́dọ̀ tún kókó nǹkan tẹ́ni yìí ṣe, mi ò gbọ́dọ̀ tú síta.
Ṣé bẹ́ẹ̀ bímọ fún un?
Ah, Ọlọ́run ló ní pé kó wáyé láàrin wa.
Ọmọ mélòó?
Mẹ́rin ni.
Mẹ́rin. Ṣe ti bí mi?
Ẹ máa ń ṣe oníṣẹ́.
Ẹ súnmọ́ bí ni ẹ ṣe ní kíni ṣé ṣé ẹ ti bímọ mi?
Rárá o.
Ẹ òun dẹ̀ ní bàbá ọmọ yín. Ẹ lè kọ́ra yín, ẹ lè ní kẹ́ má ẹ sọ pé ẹ fẹ́ra yín mọ́, yín ò sọ pé kẹ́ ẹ dọ̀tá náà. Mo bí ń béèrè kan, kí ló tẹ́ náà sáré lọ lọ́kọ?
Èmi ò lọ́kọ o, èmi ò lọ́kọ.
The same.
Ah, the same, Ọlọ́run jẹ́ lẹ́yìn mi ní tí mo fi sọ bẹ́ẹ̀.
Ah.
This man, ó wá láti Àbújá, ó wá fi ọlọ́pàá gbé mi, ó claim pé mi jí ọmọ gbé. Tẹ bá rí fọ́tò yẹn, ó wà lọ́wọ́ mi, ibi táwọn ọlọ́pàá ṣe nà mí, àwọn yẹn ha, Wọ́n wá dé station, àwọn yẹn ṣe ní ojú ẹ̀.
Àwọn ọlọ́pàá nà yín báwo?
Mo sọ pé woman abuser ni èèyàn, because if not so, báwo ni àwọn ọlọ́pàá ṣe máa treat ìyàwó ẹ̀, màmá àwọn ọmọ ẹ̀ in your presence, and you couldn't do anything? Gbàtà wá dé station, èmi ń gbé ń Kétu, because gbàtọ́rọ̀ yẹn ń ṣẹlẹ̀, ọ̀dọ̀ mọ́mísí mi ni èmi àti ọmọdé la wà ní Kétu. Ó wá wá from nowhere, mi mọ bó ṣe mọ ibi tá à ń tí mọ́mí mi gbé, bó ṣe wá ní ìwà arrest. Àwọn yẹn ò tẹ̀ jẹ́ kí n sọ. Àwọn kùtùkùtù mo ti múra fọ́mọ.
Obìnrin àwọn ọlọ́pàá yẹn ṣá?
Ọkùnrin kan, obìnrin kan. Ọkùnrin yẹn gangan ló tiẹ̀ wá nà mí. Ìyẹn wá wọ́n wá gbé mi láti Kétu, wọn ò rí police station ní nearby, wọ́n wá gbé mi lọ Mushin, torí pé Mushin yẹn ni àǹtí títí ẹ̀ ń gbé tó ń jẹ́ first born mọ́mí wọn, àǹtí Tọ́yìbà. Wọ́n wá gbé mi lọ bẹ̀. Gbàtà wá débẹ̀, fóònù mi gan, wọ́n tún bà fóònù mi jẹ́ ní ọdún yẹn. Ìyẹn gangan ló wá gbé mi dé kóòtù pé ó ní kí ó ní ò ṣe mọ́, mi ò bínú, ó fẹ́ yàwó, mi ò bú ẹ, mi ò ṣe, mo wà jẹ́jẹ́, mo gba kádàrá mi pé tó gbogbo marriage náà kọ́ ló máa last. Ó ṣe tún wá wá ó wá, ìyẹn ló wá gbé mi dé court. Ìyẹn ni mo fi lọ sí human rights, FIDA human rights ni mo fi mú case yẹn Yeah, family marriage counselor, àbí bọ́lá ṣe máa ń pè ọ́ ní má nìyẹn.
Ọkùnrin tẹ́ wá mú lọ kóòtù ńkọ́? Kò kí ń ṣe man friend yín?
Ìdí ibẹ̀ náà ni mò ń mọ́ ọ lọ, ibi tó ti di pé ó ti wá harass mi kákàkiri àdúgbò, kó mọ́ ọlọ́pàá wá, kó ṣe báyìí, kó ṣe lè, kó máa threaten. Message tó send sí mi gan pé, "You and your yeye lawyer, I will tweet your fuck up. If your lawyer survive it, you will not survive it." I have that message on my phone. Ẹni tó lóun kọ́ lòun ṣe case, òun kọ́ lòun ṣe kíní kan. I have that message, SMS, mo sì ní lórí fóònù mi. Mo wá di ok, harassment yẹn wá pọ̀ tó yẹ pé ok, ó wá di pé ọmọ ọwọ́ mi gan, ó tún wá lọ sí school ibi tí mo fún ọmọ sí lẹ́yìn ibẹ̀. Mo definitely eléyìí ó lè lọ mú ọmọ gan lẹ́yìn mi, kó tún wá máa fi claim pé Mo ta ọmọ àbí mo sọ ọmọ nù àbí mo wà careless. So to protect myself, a dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà náà, tó o bá ti ní ọkùnrin ní kínní, ọmọ àkọ́fẹ́ máa mú lẹ́sẹ̀ anyhow. Ìyẹn ni mo fi bọ́ lọ́wọ́ ẹ̀, ni mo fi bọ́ lọ́wọ́ bó ṣe máa ń molest mi kiri àdúgbò. That statement pé ó gbọ́ pé I'm married, because ní court, even his lawyer wanted to rope me.
Hello.
Ó ti fẹ́ máa rope. I have to say sorry, I'm not the only one here, my husband is here.
Àgbọ́mọ́. Hello.
And I claim the man to be my husband just to protect myself. Moreover, o ti divorce, mo ti fún mi talaq, so why are you concerned after bóyá mo ti marry àbí o ti marry? Do you ṣé o marry ni after a month you divorce me ni?
Ok, ẹ ṣeun.
I'm not after I'm coming back to your place. Mo wà after.
Ah, àwọn èèyàn burú láyé. Nígbà tí Sister Rabiat tí wọ́n ní Mr Ismail o, woman abuser ni o, tí ẹ̀yin kan sì rèé tí wọ́n ní gbogbo Ismail ni. Ṣé gbogbo Ismail ni? Ismail èmi náà ń jẹ́ o, èmi ò sì èmi ò ṣe woman abuser o. Ẹ sọ pé gbogbo wa kọ́. Mo á ní kí àǹtí ó ṣe sùúrù kọ́ má sọ̀rọ̀ mọ́ ẹ ní ẹ kò dáa o. Justice for our Ismail náà o. Gbogbo wa kọ́ o, gbogbo wa kọ́ o, gbogbo wa kọ́ o. Ah, kí ló dé tó ti kọ́ọ̀tì ni. A lot of Ismail that I know, they are gentle, yes, like me. Wọ́n pè Mr Ismail padà ká lè àwọn èèyàn béèrè kí ni tọ́lák. Rí wọ́n lè jọ tí èèyàn ìkọra ẹni sílẹ̀ nù nílànà tẹ̀sìn. Wọ́n bá ti sọ fún ìyàwó rẹ̀ àbí bóyá ìyàwó náà ló sọ fún ọkọ ẹ, bá ti sọ tẹ̀ẹ̀mẹ́ta báyìí pé ẹ̀yin fi ọmọ lákọ̀ọ́kọ́, ó tún sọ pé ẹ̀yin fi ọmọ lẹ́ẹ̀kejì, ó tún ní ìfi ọmọ, ẹ̀ fẹ́ra yín mọ́nu. Bẹ́ẹ̀ bá padà tún fẹ́ra yín, yóò kọjá ilẹ̀ máa yóò kọjá jáde náà, yóò lọ. Ẹ wo condition tó wà ń bẹ̀. Better kẹ́ má sọ pé kẹ́ má kọra yín ni o. Tẹ́ ẹ bá fẹ́ra yín padà, yóò kọ́ jáde, yóò lọ rèé lọ́kọ, yóò bímọ títí ẹ̀ tún wá padà. Ẹ bá tún fẹ́ fẹ́ra yín, ẹ̀ tún wá ṣẹ̀tọ́ mi. That means kí wàá ní ẹ fẹ́ fẹ́ wọn mi kẹ́ wá wulẹ̀ má kọra yín ọ́. Tẹ́ bá kọra yín, ẹ kọra yín pátá torí lè láyé wàrà ọ̀sùn lè kẹ́ má fẹ́ra yín mọ́. Ó ti yé. Mr Ismail.
Mo ń gbọ́ yín sàrẹ́ lẹ́tọ̀.
Yes sir.
Lóòtú.
Yes, ẹ ṣeun. Èmi ò fẹ́ kẹ́ ẹ tún máa response sí gbogbo ohun tí arábìnrin ti sọ tán. Ṣé ń gbọ́ mi?
Èmi ò tiẹ̀ lè ṣerú ẹ̀, èmi ò tiẹ̀ lè ṣerú ẹ̀ nítorí pé gbogbo ẹ̀ irọ́ ni. Ṣẹ̀rí bíntín bíntín tó bá wá jẹ́ òtítọ́ ń bẹ̀ tí bá ní kí n láyé yín, á tún gbalẹ̀ ṣẹ́gẹ̀tì mi.
Ẹ dákun.
Bọ́n mi ò ráyè ẹjọ́.
Ó dáa.
Mi ò ráyè.
Ẹ má worry. Ètí tí mo fẹ́ ká ṣe leléyìí ṣe rí.
Ó fẹ́ ó ti mọ ohun tó ṣe, ó ti mọ ohun tó fẹ́ ṣe o, wàláì sọmọbìlà, ó ti mọ ohun tó fẹ́ ṣe. Kódà ìdí tó fi gbẹ́jọ́ wá gan kò ní nǹkan ṣe, ó kàn fẹ́ fi dent ni, ó kàn fẹ́ manipulate ni.
Ẹ kò sí wàhálà.
Ó kàn fẹ́ manipulate àwọn èèyàn. Mo dẹ̀ ti sọ ohun tó jẹ́ kókó, ṣé mo ohun tó ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó gbé wá sí kíní gan pàápàá tó jẹ́ kíní pàtó nǹkan tó fẹ́ kí òun náà ni wọ́n fẹ́ ní kó total custody, ó sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó sọ bẹ́ẹ̀.
Mo dẹ̀ ń sọ jẹ́ kó lè pé kò sí problem nínú kínní, àmọ́ tó bá wòye sí àwọn nǹkan àwọn tí ohun tó ọmọ yìí tó alhamdulillahi tí wọ́n gbé dání tí wọ́n dẹ̀ ń ṣe. In fact, tí n bá sọ fún yín pé ní islamiyà wa tí mò ń ṣe, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọmọ mi ló máa jẹ́ first tọ́lọ́run bá gbà fún wa, àwọn ló máa jẹ́ first hafiz or hafaz nínú ní madrasa yẹn tó jẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn náà ni wọ́n ṣe jù, wọ́n ṣe lọ́ ń ṣe kíní jù, nítorí tí wọ́n gan la ṣe fún àwọn other people láǹfààní pé it is possible to achieve hifzul Quran ní àdúgbò wa níbẹ̀ tó àwọn ọmọ tọ́dẹ̀ ń wá kọ́kí lọ́dọ̀ wa.
Mr Ismail, mò ń bọ̀, mò ń bọ̀.
Tó bá ṣe tìwé ni, wọ́n lè kọ́ níbẹ̀ níbòmíì, ṣe get mi?
Mr Ismail, ẹ ṣeun. Ṣe rí ṣe rí kọ́lọ́n kó ṣàánú fún wa ní ah ní Magaji dey give his name stay to talk.
Yes, sir.
Ẹ̀yin lẹ mọ̀ ní ilẹ̀ wa bíbá yìí náà, Yálà a wà ní bóyá Ìbàdàn ni o, bóyá Èkó ni o, àìmọye ilé kéwú tó jẹ́ pé àwọn náà wọ́n máa ń wọ́n jẹ́ pé hafiz Quran ni wọ́n, táwọn náà máa ń ha Quran tó pọ̀ dáadáa. Tó bá yẹ pé ntí ntọ́kọ̀ yín rọ̀ mọ́ nìyẹn pé yes, ẹ fẹ́ káwọn ọmọ yín kàwé kí wọ́n dẹ̀ tún kéwú dáadáa, no problem. Nǹkan sọ fún arábìnrin náà ni pé yes, ǹjẹ́ ó lè ó ní kápá bẹ́ẹ̀ pé yes, káwọn ọmọ yẹn bí wọ́n ṣe ń kàwé o, kí wọ́n tún lọ lé kéwú o, tí ó dẹ̀ faramọ́ bẹ́ẹ̀, tá a méjì ó jọ wà ní the same page, tó jẹ́ pé ẹ bóyá ìwọ̀n èyí tẹ̀yìn bá fẹ́, ẹ ti sọ lẹ́ẹ̀kan wípé kò í ṣe 100% o ní tí ẹ mọ̀ ṣe o, fine, ẹ jọ bí wọ́n ní déédéé tí ẹ̀yin náà bá rí, tẹ́ bá jọ ń ṣe, kò sóhun ò lè ṣe, ẹ jọ máa ṣe. Tó bá jẹ́ pé àsìkò táwọn ọmọ yìí tó bá ní ọlùdé náà ni kí wọ́n wá yọjú sí yín, kẹ́ ẹ méjì, kò ní sí wàhálà kankan. Nígbà tẹ́yìn tẹ̀ ti jẹ́ kí ọ̀nà yẹn, ọ̀rọ̀ yẹn soft fún wa, fine, alhamdulillahi, adúpẹ́ lọ́wọ́ yín. Intakan ṣe náà ojú pé yes, wọ́n ti wà ní 6 or 7 weeks báyìí àbí kìíní, bóyá ẹ̀yin lẹ́mọ̀gbà tí àwọn ọmọ yẹn ó, torí kàlẹ́ndà ọ̀tọ̀ọ̀tọ̀ ní Àbújá làwọn wà, Èkó, Ìbàdàn, káàkiri. Bóyá by next month ni o, bóyá ndí ni o, lájọ decide pé òkè, tó bá di next month o, máa bọ̀ wá kó wọn. Ṣùgbọ́n tó bá fẹ́ kó wọn o, ibi tí àwa náà dẹ̀ wà ní àárín yín, ibi táwọn ọmọ yìí tó bá ń kó àwọn ọmọ yìí lọ, àwa gan lè tẹkọ̀ létí láti Ìbàdàn lọ sí Èkó, ká mọ ibi táwọn ọmọ yìí ń gbé, àwọn iléèwé táwọn ọmọ yìí fẹ́ máa lọ, ilé kéwú tó fẹ́ fi wọ́n sí, kájọ mọ́, ọkàn ó sì balẹ̀. Yóò gbọ́ tá à ń ṣe yìí náà síbi torí ayé àtọ̀run náà là ń ṣe, kí a fẹ́ fún wọn lẹ́kọ̀ọ́ táyé àti tàlìkì àwọn ọmọ là ń ṣe. Fine, tó bá ti jẹ́ kí bẹ́ẹ̀ ni, Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́. Obìnrin náà dẹ̀ rèé, gbogbo ìgbìyànjú tiẹ̀ náà kó ní access àwọn ọmọ òun náà dẹ̀ nífẹ̀ẹ́ káwọn ọmọ ẹ̀ lag behind, àti ẹ̀kọ́ kéwú ni o, àti ẹ̀kọ́ òwe ni o, gbogbo ń tá a bá fẹ́ ká ṣe, Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́. Mo dúpẹ́ fún yín gan pẹ̀lú ẹ ti bá wa soft ẹ ti bá wa mú yẹpẹrẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo tẹ́yin náà bá fẹ́, Ọlọ́run ṣe fún yín nírọ̀rùn. Ẹ jẹ́ kí naam.
Olóòtú.
Yes sir.
Olóòtú.
Yes sir.
Ṣe rí, kọ́lọ́hún túbọ̀ ràn wá lọ́wọ́. Gbogbo tí mo kàn ń sọ, tí mo fẹ́, tí mo sọ̀rọ̀ lé lórí, ẹ ti sọ o, àmọ́ ibì kan ló fì sí.
Níbo nù?
Ìdí náà ni pé ṣe rí.
Hello.
Ọmọdé, mo ń gbọ́, ṣé ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Generally, ọmọdé tí wọn bá wọn lẹ́kọ̀ọ́, wọn kì í fẹ́ kẹ́kọ̀ọ́. Èèyàn nìyẹn máa ń enforce ẹ̀, monitor àti
Servant from 7 to Wọ́n ló ráyè fún wọn tó.
Ẹ dákun, mo ṣẹ́yìn gbọ́ mi ṣá?
Mo ń gbọ́ yín dáadáa.
Àmójútó tààrà lórí pé ọmọ fẹ́ kẹ́kọ̀ọ́ kan àbí èèyàn fẹ́ kó achieve nǹkan. Mo mọ ohun tí mò ń go through lórí pé wọ́n kéré nínú ọjọ́ orí wọn, ṣe get me? Ó possible náà, yes, ó jẹ́ pé náà nínú Èkó yẹn náà, kíyàn rí àwọn school tó jẹ́ pé ó ń kọ́ ọmọ ní kéwú, tó jẹ́ pé at their age tí wọ́n dẹ̀ memorize Quran tán pátápátá at their age, ó possible. Àmọ́ tó bá máa fi run irú school bẹ́ẹ̀, owó gidi owó kékeré kọ́ ló máa fi run ẹ̀. Then nítorí pé àmójútó lórí nǹkan tí wọ́n fẹ́ achieve yẹn, wàláì sọ̀jà, kò rọrùn, kò rọrùn. Mo mọ ohun tí mo ṣe lórí pé tí bá dé láti ibi iṣẹ́ báyìí, irú ilé mi sì bá dé láti ibi iṣẹ́ báyìí, tí bá ti bọ́ṣọ́ lẹ̀ báyìí, kódà mi ò ń bọ́ṣọ́ lẹ̀ ńgbà mi, mo ti lọ ilé kéwú láti lọ ṣàmójútó bó ṣe máa present títí ọjọ́ yẹn, bó ṣe máa alámójútó tààrà àti bó ṣe máa revise ti èyí tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀dà, torí pé àkókò ti lọ, àdẹ̀lẹ̀ fi gbogbo ọjọ́. Hello, ṣé ń gbọ́ mi, Mr. Ismail? Hello, hello.
Mo dúpẹ́, ẹlẹ́sà, network ni.
Ẹ jẹ́ ká ètè round up, ẹ jẹ́ ká round up, Mr. Ismail, torí àtúnfi a ní nǹkan mi ta fẹ́ ṣe.
Mo dúpẹ́ fọ́lọ́run nítorí pé èmi ò ní parọ́ mọ́. Àní gbogbo ẹjọ́ tó ń rò, irọ́ ló ń pa. Ṣe rí, gbogbo ètò fi ń wá ẹ̀wà wí pé mo divorce òun three times, mo ké mi gbúra kinní kan.
Gbogbo yẹn àwáwí ló fi tó ń wá.
Mr Ismaili, Mr Ismaili.
Mo understand.
Mr Ismail, ẹ à ní ìdí ẹjọ́ àǹtí, à ní ìdí gbogbo eléyìí mọ́. Ẹ jẹ́ ká lọ way forward ni now.
Dákíá à ní ìdí ẹ̀, but ṣẹ́ mọ̀ n tó concern mi tó jẹ́ pé mo fẹ́ ṣá kò bá dá kí n ṣàlàyé ẹ̀, kí n yànnà ní ẹ̀, kí àwọn akáyé gbọ́ wípé obìnrin tí ẹ rí yìí, wàláhì sọ̀rọ̀ mi ò parọ́ mọ́ tó mo fílẹ̀ tó tọ́ lọ, mo fílẹ̀ tó tọ́ lọ, mi ò ní sọ wọn kan tí mi ò ní sọ wọn kan tó jú mi rí.
Ayé ti
Mo fílẹ̀ nítorí tó lọ, mi ò ní sọ nǹkan tó jú mi rí. Àmọ́ tó bá lóun fẹ́ gẹ́gẹ́ bí a ṣe kọ́ọ̀tù ọ̀rọ̀ yẹn ní ti ṣókí, òun náà ni pé ó fẹ́ wá lóun fẹ́ kó wá ní custody àwọn, ó fẹ́ hold the custody àwọn ọmọ yẹn, kò sí problem. Jẹ́sẹ̀ bí ẹ ṣe sọ pé ẹ máa dá sí, ẹ máa mọ ibi tó ń gbé, ẹ máa nítorí pé ibi tó wà, ibi tó àwọn ọmọ wà, ibi tí kinní kan, ibi tó ń gbé, àbí mo fẹ́ ní communication pẹ̀lú àwọn ọmọ, èyí tó wà lọ́dọ̀ ẹ̀ gan, mi ò láǹfààní ẹ̀. Ó sọ wọn ọ̀rọ̀ gan tó yẹ pé àwọn nítorí pé ẹ̀yin àwa tá a jọ ń sọ̀rọ̀ yìí nìkan kọ́ ni a jọ lọ̀rọ̀ yìí, ṣe mọ̀. Tẹ́ bá wo under comment section, ẹ rí gbogbo nǹkan táwọn èèyàn máa sọ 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 sọ.
Mr Ismail, Mr Ismail, ẹ mọ̀ tá a ṣe, ẹ mọ̀ tá a máa ṣe. Yeah, ṣẹ́rí, ẹ jẹ́ ká stop ẹ̀ báyìí ní orí ibi tá a bá dé yìí now, ibi tá a lẹ́yìn ètò àbí a máa wá gbà míì tí mo àwọn èèyàn yín, ẹ máa connect àwọn èèyàn yín, àwọn tó bá wà nítòsí gan, they can come down, àtàwọn gbogbo wa yìí náà á tún jọ sọ̀rọ̀ síwájú sí i. Àmọ́ ibi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa now nípa pé tó bá yẹ pé ó fẹ́ kó àwọn ọmọ yẹn, tí ẹni tó dẹ̀ ń bà yín lẹ́rù òun ni pé bó ló ṣe fẹ́ ṣe, bó ló ṣe fẹ́ ní ìkápá lórí wọn láti tọ́jú wọn àbí láti mójútó wọn. Ọba tó ní wá yóò bá wa, yóò mójútó wa tó pọ̀. Á dẹ̀ gbé ìgbésẹ̀.
Nítorí pé lẹ́yìn
Ṣẹ́rí Mo rí i pé Mo rí i pé ẹ nífẹ̀ẹ́ sí kọ́mọ yín ó kéwú dáadáa.
ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́. ẹ fún mi nígbà. Kó dẹ̀ kọ̀wé, kó kọ̀wé dáadáa, nítorí pé ìwé nìkan, ìkéwú nìkan kọ́ ni mò ń kọ́ ọmọ mi o. Tí bá sọ fún I'm a scientist.
I know.
And mo dẹ̀ good in mathematics and science subjects.
I know. Mo mọ ibi tẹ́ mo mọ ibi tẹ́ ti ṣiṣẹ́ Ibi tẹ́ ti ń ṣiṣẹ́, kéwú kọ́ ló fi gbà yín, ìwé ni.
Ṣé get me? Mo dẹ̀ máa ń kọ́ ọmọ mi. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni nà. So mo dẹ̀ máa ń kọ́ àwọn, mo máa ń kọ́ àwọn ọmọ mi dáadáa ní lesson tí mo dẹ̀ mójútó. So gbogbo tó ń sọ kí ni ìyẹn kan ṣẹ́rí, nǹkan tó dùn mọ́ mi nínú ni pé nígbà tí mo máa fi wọlé padà, mo bá tó ń sọ̀rọ̀ tó mẹ́nu lé nígbà tó ń wá sí Àbújá. Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́, ó ní wọn òun ò fojú rí àwọn ọmọ òun láti bí ọdún 4 sẹ́yìn ẹ̀ kínní kan. Àmọ́ mo dúpẹ́ pé ó ti ń já ẹ̀rọ ara ẹ̀ fún ara ẹ̀ níbẹ̀, wípé wọn ò jẹ́ kóun wọ nínú ẹ̀, wọn ò jẹ́ kóun rán wọn àbí kínní kan, something like that. Ó wá sàbújá. Nígbà tó wá sàbújá, tó mú police dání, ṣé kò tó fi gbogbo ẹ̀ náà pàbó náà ni gbogbo wàhálà ẹ̀ já sí. Ẹ́ ọmọbìnrin yìí, ọmọbìnrin kó ṣọ́ra o, nítorí pé wàláhì, mo fi Ọlọ́run bá búra, mò ń ṣàdúrà fún, nítorí pé mo rí pé kò ṣojú lásán ló ń ṣe. Mo fi Ọlọ́run bá tó lẹ̀ mímì, mo fi búra pé mo máa ń ṣàdúrà fún. Ká bá jókòó àdúrà pẹ̀lú àwọn ọmọdé yìí, bí mo ṣe máa ń ṣàdúrà fún, kọ́lọ́n bá mi tọ́ya wọn sọ́nà, tó bá ṣe pé nǹkan kan ló di lójú náà, kọ́lọ́n bá wa ká kúrò gbogbo, nítorí pé ok, a nífẹ̀ẹ́ ra wa o.
Ah!
Tí bá jẹ́ pé a nífẹ̀ẹ́
Mr Ismaili, èmi àwọn èròjọ Mr Ismail tí yín ro ẹjọ́. Ah!
Ẹ ó ti gbọ́, mo ti gbọ́.
Mr Ismail.
Mo ti gbọ́, nítorí pé bó ṣe ó dà pé kíyàn yọ̀ǹda nǹkan tó dùn mọ́yàn lọ́kàn, nǹkan tíyàn kíyàn yọ̀ǹda ẹ̀ torí tó lọ́n.
Ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ báyìí àbí, Mr Ismail? Mo ní ṣe ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ báyìí?
Ẹ kò sí wàhálà. Ṣe rí, mo ń gbọ́ nǹkan tó ń sọ. Ọlọ́run ní jẹ́ ara padà sí aburú pẹ̀lú ògo Ọlọ́run. Ó dẹ̀ ti ó máa dá sí fún gbogbo wa ni, àtòun náà á máa dá sí fún gbogbo wa ni.
Àmín,
àtèmi àtòun náà á máa dá sí fún
Yes, ẹ a ti ní nọ́mbà yín lọ́wọ́.
Ẹ elétò tuntun náà máa dá sí.
Àmín.
A pè yín.
Títí yín náà máa dà sí.
A dẹ̀ mọ ìgbésẹ̀ tí a gbé. Mr Ismail, a pè yín lẹ́yìn ètò, a mọ ìgbésẹ̀ tá a gbé láti lè tẹ̀síwájú bí tá a bá dé yìí. Níwọ̀n gbà tó jẹ́ pé ẹ ti fara mọ́, tó bá jẹ́ pé kó wá kíkọ́ àwọn ọmọ ẹ̀ náà ni, àti bí ó bá ṣe máa tọ́jú wọn bẹ́ẹ̀ náà ṣe ń tọ́jú wọn, tàbí kó lè tọ́jú wọn jù bẹ́ẹ̀ lọ, kó ṣáà má jẹ́ pé àwọn ọmọ yẹn máa lack behind. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́. Ibi tí Kí ìyà ò ní jẹ wọ́n pẹ̀lú ògo Ọlọ́run.
Kíyà dẹ̀ máa jẹ wọ́n.
Nígbà tó jẹ́ pé ìyá yìí ń gbò jẹ́ pé ìyà ò jẹ wọ́n lọ́dọ̀ yín, kò ní jẹ wọ́n lọ́dọ̀ tiẹ̀ náà. Ọlọ́run ràn wá lọ́wọ́, á tẹ̀síwájú ibi tí Bẹ́ẹ̀.
Mo fi sọ bẹ́ẹ̀. Àmín.
Mr. Ismail, ẹ má sọ̀rọ̀ kankan mọ́ o.
Hello.
Ẹ má sọ̀rọ̀ kankan mọ́ o. Ẹ má sọ̀rọ̀ kankan mọ́ o. Ẹ lẹ́yìn ètò, àwa àti Mr Ismail á jọ sọ̀rọ̀ síwájú àti bí obìnrin yìí, ìgbésẹ̀ tó bá tó kù láti lè lọ, bóyá bí ó ṣe lọ kó àwọn ọmọ rẹ̀ tálẹ̀ tẹ̀síwájú lórí ẹ̀ ntí ó kàn nu. Ṣé ẹ ti lọ́kọ míì ni?
Èmi ò nọ́kọ o.
Ẹ sọ̀rọ̀ sí máìkì.
Èmi ò tí ì nọ́kọ.
Ṣé wà ní lọ́kọ mọ́ ni?
Àmọ́ ní àmọ́ wọn kò yẹn kọ́ ló wà níwájú mi Nǹkan ló wà níwájú mi báyìí.
Gbogbo ẹ̀ náà là á kó papọ̀.
Èmi mo mọ̀ nǹkan tó fìyà jẹ mí níbẹ̀ nígbà tí mo wà ń bẹ̀, so kó má dé repeat ara ẹ̀.
Àwọn ọmọ yín ló wà wájú yín. Kankan má tún sáré lọ́kọ mi mọ́.
So mo mọ̀ nǹkan tí mò ń ṣe.
Ọ̀dà, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́, Ọlọ́run yàn fún yín.
Àmín. Àmín.
Ọkọ bíi ọkọ.
Yàrá. Bí ànábì.
Ah, ṣé bí kádíjà lẹ́yìn ṣe ń ṣe ẹ́? Ṣé bí kádíjà lẹ́yìn ṣe ń ṣe àbí? Ọlọ́run ṣàánú wa. Ibi tá a bá dé yẹn, ó ti lápẹẹrẹ dáadáa. Ọlọ́run á jẹ́ ká yanjú ẹ̀ jálẹ̀. Bàtà bá yanjú ẹ̀ tán náà, you come back láti wá dúpẹ́. Àdẹ̀jọ́ máa mójútó àwọn ọmọ yẹn tí pé kò tán, kò tán, ebi kò lè dá a ṣe. Ẹ̀yin lẹni kò gbà ló ti gbà ohun kò tán yẹn kò ní wá sí yín, kò ní fọ̀ sí yín. Ẹ ti gbọ́, ẹ dìde fúnra yín.
Tó.